Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé a kú oríire o. Oríire kí là ń kíra wa fún? Ó dùn mí pé ìròyìn yìí ò bá mi ní studio láti lè jẹ́ pé ká break news yẹn fún yín. Bẹ́ẹ̀ tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé látìgbà tílẹ̀ tí mọ́lẹ̀ ní láti monitor pé báwo ni ilé ẹjọ́ ṣe máa rí, báwo ni gbogbo nǹkan ṣe máa lọ ní court. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé dáadáa ló lọ. Wọ́n ti gba béèlì Oríyọmí Hamzat, wọ́n dẹ̀ ti gba béèlì Olórí Naomi àtàwọn tọ́jọ́ wà ń bẹ̀. So ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn, nígbà tá a bá dé studio, òun lá máa ṣàlàyé ẹ̀. Ṣùgbọ́n látàrí àwọn nǹkan kan àtàwọn nǹkan kan ṣẹ̀ mọ̀, ìròyìn yẹn kò ká mi mọ́ studio, but mo ti monitor bó ṣe lọ látàárọ̀ pé kí ló fẹ́ ṣẹlẹ̀, tí a dẹ̀ ti máa ń tẹnumọ́ náà wípé a gbà wípé rere ló máa ṣẹlẹ̀, dáadáa ló máa ṣẹlẹ̀. Àwọn tó bá jẹ́ pé wọ́n wá ń rò pé wọn gbọ́dọ̀ fi wọ́n lẹ̀, ó yẹ kán fìyà jẹ wọ́n ni, tó wọ́n ti fi wọ́n lẹ̀ o. Kò dẹ̀ sí pé bí wọ́n fi wọ́n lẹ̀ pé nǹkan tí wọ́n ṣe dáa, wọ́n ní kán gba béèlì wọn for now. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n ti gba béèlì Oríyọmí Hamzat àti Queen Naomi. Wọ́n ti gba béèlì wọn lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tẹ́ bá ń gbọ́ "freedom at last", àwọn ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀, freedom at last. Ẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí tí àbá ní parọ́ tanra wa jẹ, àwọn tó bá débẹ̀, àwọn náà lè sọ. Ẹ̀wọ̀n òjọ́lé o, ẹ̀wọ̀n òjọ́lé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bá a ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Bí gbogbo wa ṣe fi ojú sí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe bá wa ṣe. Bá a ṣe ń rò pé a fẹ́ kó já sí láwa tá a jẹ́ olólùfẹ́ tòótọ́, because ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rẹ́rìn síyàn, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò kì í fẹ́ ni dénú. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bá a ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ ló ṣe rí. Àti Oríyọmí Hamzat àti Queen Naomi àti principal school yẹn, ìròyìn tẹ̀ wá lọ́wọ́ sìn báyìí báyìí wípé wọ́n ti fi wọ́n sílẹ̀, wọ́n ti gba béèlì wọn. Ẹ̀kọ́ pọ̀ nínú ọ̀rọ̀, ẹ̀kọ́ ó pọ̀ nínú ọ̀rọ̀. Ṣe rí, nígbà tí aburú bá ṣẹlẹ̀ sí olókìkí kan, àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé ọ̀tá ẹ̀ ni wọ́n, wọ́n á lọ́lọ́run ló mú. Bẹ́ẹ̀ náà dẹ̀ rí, àwọn kan wà tó jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n, àwọn yẹn á sọ pé Ọlọ́run á di. Ṣùgbọ́n àdúrà tó ń kálukú máa ń ṣe náà ni pé àtọ́lọ́run ló mú, àtọ́lọ́run á di, kọ́ lọ́ má jẹ́ kí kankan ṣẹlẹ̀ sí wa nínú méjèèjì. Kò sẹ́ni tó kọjá àdánwò, àdàtán ni ká sọ fọ́lọ́run pé kọ́ lọ́ má jẹ́ ká rí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bá a ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló ṣe rí o. Tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, àtẹ̀yin tẹ́ ẹ ń ṣàdúà ni, àtẹ̀yin tẹ́ tí ń ẹ̀yin tẹ́ ẹ ń ṣàdúà, ẹ̀yin tó jẹ́ pé ọkàn lẹ fi ń tẹ̀lé gbogbo ẹ̀ bó ṣe ń lọ, àtẹ̀yin tó jẹ́ pé ẹ̀kan rò pé àwọn ọmọ wa ni, àtẹ̀yin tó jẹ́ pé ẹ̀kan rò pé nǹkan kò gbọdọ̀ ṣe wọ́n, àti Naomi àti Oríyọmí àti principal, Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe òun làdúrà tó ní kálukú ń gbàdúrà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé freedom at last. Briefly, òun náà la ní ká sọ fún ẹ̀kúnrẹ́rẹ́ máa wá sí tìbọn níta bá dé studio. Ẹ ṣé gan ni.